Hello guys, and welcome to Followers Family. Ẹni ẹ fẹ́ ṣe àgbo jẹ̀dí pie. Ẹ ṣáà mọ̀ pie. You know pie? I don't know why this bulb is bubbling. So ẹ fẹ́ ṣe pie. That is àgbo jẹ̀dí. Pie jẹ̀dí jẹ̀dí. So this is our aloe vera. Actually, I've already cleaned it. Then mo ti soak ẹ̀ fún mi like three times, ṣe mọ̀ àwọn yellow yellow yẹn, so that ó máa kúrò nínú ẹ̀. So mo ti soak ẹ̀, àwọn yellow yẹn náà ti ṣe kí ni, ó ti kúrò nínú ẹ̀. So ká ṣe wá sọ di àgbo jẹ̀dí ló wá kù báyìí. So let's see. So this is it. So this is it, my blender. Then mo ní láti peel it like this. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So mo ti peel ẹyọ kan tẹ́lẹ̀, so mo ní láti yọ àwọn bark yẹn kúrò bẹ́ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So I'll just remove all the bark. Ó korò bàjẹ́, ó gbọ́ nǹkan korò bàjẹ́. Àgbo jẹ̀dí ló ń pè bẹ́ẹ̀. So especially most àwọn táwọn diaspora, a kì í rà àgbo jẹ̀dí rà, but this one, ẹ lọ Google it, ẹ lọ Google ẹ̀ wípé ẹ lè ní how to use aloe vera for pile. Ó máa gbé wá fún yín. So aloe vera yẹn lélẹ̀. So bí mo ṣe máa peel gbogbo ẹ̀ lélẹ̀ yìí, máa yọ gbogbo bark yẹn. So bí mo ṣe máa ṣe nìyẹn. So guys, àti mo ti shave. Ah guys, I'm tired. Mo ti yọ gbogbo seed, I mean gbogbo bark yẹn. So omi ní so that a fi blend yẹn, because ó korò yẹn. So àní bọ́ ọmọ púpọ̀ jù náà sí, so that a lè tún fún wa ní tókì díẹ̀. So this is it. Bó ṣe wà yìí, a máa blend ẹ̀ tó máa kúnná gidi ni. So let's go. So aloe vera juice wa ṣe kí ni, ó ti ready. Aloe vera jẹ̀díjẹ̀dí is ready. Yeah, ó korò bàjẹ́. Ah, just go and try it o. Ó korò bàjẹ́. Ẹ̀rọ tó bá wá àgbo jẹ̀dí, wá àgbo jẹ̀dí náà korò ẹ́. Mo fẹ́ sọ pé lè gan, ó tún fẹ́ korò jàgbo jẹ̀dí lọ. Ó korò burúkú burúkú gan lára bá aloe vera ṣe rí náà. So now kí wọ́n á fi sínú keg ló kù bẹ́ẹ̀ yẹn. Ó sì wáyé táwọn ọmọ bá máa mú. Ó korò, but we have no choice. Nǹkan tí jẹ̀díjẹ̀dí yẹn nídìí nìyẹn. Ẹ̀yin tẹ̀ wá ń diaspora, you better go and do it. Ó ṣe wáyé nísìnyí, tó máa máa mú weekend ni màá máa fún wọn. Á jẹ́ bíi Friday, lálẹ́ Friday, morning Saturday, alẹ́ Saturday. Ṣé ti yé wa? Then morning Sunday, tó bá ti di alẹ́ Sunday, wọn ò nílò because they are going to school. So now everything is clean. Ẹ ti rí báyẹn. Jẹ́ kí n mix ẹ̀ papọ̀ dáadáa. Ṣé ẹ rí mo ṣe ń mix ẹ̀? Kó má jẹ́ pé kìkì foam nìkan ló máa, because ó sì máa padà settle down bó ṣe wà yẹn. I'm just trying to mix everything together. Tẹ́ bá ṣe large quantity, tó bá pọ̀ jù bí eléyìí bó ṣe wà yìí, so a máa ní láti kàn mú, make sure pé a mú díẹ̀ nínú ẹ̀, a dì sínú nylon or whatever kí n tó fi máa bí cube kí ní ice block yẹn. So you can just put it there. So then when you put it there, then later you put it inside your freezer. Have freeze, ó lè lo 6 months níbẹ̀. So at any time, just take it, ẹ mú bọ́ta, ó bá ti tutù, ẹ tún mú. So that is it. So this is it. Just go and try it o. Go and try this àgbo jẹ̀dí. Má ṣe rọ̀ because ó pọ̀, but máa kọ́kọ́ jẹ́ kó fó bó ṣe foam yìí, máa jẹ́ kó calm down. So tó bá ti calm down, everything ti settle, so màá wá wò, okay, how many days la fi lè mele, bóyá once in a week. So the remaining one, I will just tie it, then I put it inside the freezer. You know, I cannot put this one inside the freezer.
So then kó má lọ tètè bàjẹ́. So that is what I have to do like that. So now this is our àgbo jẹ̀dí. So everything have to come down very well. So if you like it, like, share, comment, subscribe to Follow Family with àgbo jẹ̀dí, this pile medicine. Okay, see you, bye.